AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá. Ẹni fẹ́ kọ́lé tó fẹ́ materials tó jẹ́ ti ìgbàlódé. Èkó ni wọ́n wà, ẹ̀ tètè pè wọ́n, wọ́n á bá yín gbé wá kíá.
AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá. Ẹni fẹ́ kọ́lé tó fẹ́ materials tó jẹ́ ti ìgbàlódé. Ajá ni wọ́n wẹ̀, tètè pè wọ́n, wọ́n á bá yín gbé wá kíá.
Àní AMG, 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 AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá o. AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá. Ẹni fẹ́ kọ́lé pẹ̀lú materials tó jẹ́ ti ìgbàlódé. Ajá ni wọ́n wẹ̀, tètè pè wọ́n. Ẹ máa dákọ̀ ẹ pè wọ́n o. Ajá ni wọ́n wẹ̀, tètè pè wọ́n, wá bá yín pè wá kíá o.
AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá. Ẹni fẹ́ kọ́lé tó fẹ́ materials tó jẹ́ ti ìgbàlódé. Ajá ni wọ́n wẹ̀, tètè pè wọ́n, wọ́n á bá yín gbé wá kíá.
First of all, ẹ̀yin ará mi, ẹ pa àwọn nọ́mbà yìí fún béèrè kan tàbí méjì tẹ́lẹ̀ fẹ́ bí wọ́n o. 0802275, yes, 6760 ló parí ìkan. 0803376, yes, 8406 ló parí ìyẹn, ó di méjì. 0805209 2778 ló parí ìyẹn, tàbí 0809062 9020 ló parí ìyẹn. Ẹ dákun, ẹ pè wọ́n mọ́ sá.
AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá.
Pè wá o.
Ẹni fẹ́ kọ́lé tó fẹ́ materials tó jẹ́ ti ìgbàlódé. Ajá ni wọ́n wẹ̀, tètè pè wọ́n, wá bá yín gbé wá kíá.
Ọpẹ́ bọ́ba tó gbé mi pàdé iléeṣẹ́ àlùbáríkà yìí o, ni mo fi ń dunnú látòrí délẹ̀ wípé mo pàdé wọn. Tòrọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló wà tán jẹ́ mágòmágó, àwọn scam ẹlẹ́nu dídùn lórí nẹ́ẹ̀tì lásán. AMG Matinga Global, mo fọwọ́ sọ̀yà wọn. Wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ wọn ní jìbìtì, Ọlọ́run ló yàn wọ́n níṣẹ́. Ẹ bá wọn dòpọ̀ ajé àkànbí kí gbèsè yìí ò ní rọ.
AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá. Ẹni fẹ́ kọ́lé tó fẹ́ materials tó jẹ́ ti ìgbàlódé. Ajá ni wọ́n wẹ̀, tètè pè wọ́n, wá bá yín gbé wá kíá.
Ọlọ́run ló kọ́lé fẹ́nìyàn, agbára kọ́ la fi ń kọ́lé. Yes, Ọlọ́run ló ń kọ́lé fẹ́nìyàn, agbára kọ́ la fi ń kọ́. Ṣùgbọ́n ní Ọlọ́run bá kádàrá kórílé nà kọ́. Àwọn pánù pẹ̀lú èso lóríṣiríṣi ló wà. Yàtọ̀ sáwọn kẹtọ́ ló mọ́ tó ti di òdì káyé. AMG Matinga Global àwọn nẹ́tọ̀ lọ. AMG Matinga Global, ajá ni wọ́n wà o. Ẹ̀yin gbogbo ẹni bá wọn dòwò pọ̀ ló ń dúpẹ́, màmá ló ń dúpẹ́ káàkiri àgbáyé.
AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá. Ẹni fẹ́ kọ́lé tó fẹ́ materials tó jẹ́ ti ìgbàlódé. Ajá ni wọ́n wẹ̀, tètè pè wọ́n, wá bá yín gbé wá kíá.
AMG Matinga Global ló mọ́rin ọpẹ́ bọ̀nù. Ẹ jẹ́ ń bá wọn kọ́ bí wọ́n ṣe kọ́ lọ́jọ́ tá a pàdé. Wọ́n tẹ́wọ́ sókè dúpẹ́ fọlọ́hún pẹ̀lú orin ọpẹ́. Òní dúró mi ọmọ ṣe o. Òní dúró mi ẹ̀ máa ṣe o. Ọba tó ń sọ mi ẹ̀ máa ṣe o. Bó jẹ́ ènìyàn ló dúró ní ènìyàn ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ní ènìyàn ṣe lára. Bó jẹ́ ènìyàn ló dúró ní ó pọ́sibù ká ṣe èrègùn. Onídùúró mi ẹ̀ máa ṣe o.
Ẹ̀yin onídùúró mi ẹ̀ máa ṣe o.
Ẹ máa ṣe, ẹ máa ṣe.
Agbẹjọ́rò mi ẹ̀ máa ṣe o. Ènìyàn ló dúró ní ènìyàn á ṣe lára.
Á ṣe
Ènìyàn ló dúró ní ènìyàn ti sá lọ.
Yes.
Bó ṣe ènìyàn ló dúró ní ó pọ́sibù ká ṣe.
Wá ṣe èrègùn.
Onídùúró mi ẹ̀ máa ṣe o.
Onídùúró mi ẹ̀ máa ṣe o. Yálà tí fún ẹ máa ṣe ń. Bó ṣe ènìyàn ló dúró ní ènìyàn ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ní ènìyàn á sì lára. Bó ṣe ènìyàn ló dúró ní ó pọ́sibù, ó pọ́sibù, ó pọ́sibù ká ṣe èrègùn. Onídùúró mi ẹ̀ máa ṣe o.
Ẹ̀yin onídùúró mi ẹ̀ máa ṣe o. Agbẹjọ́rò mi ẹ̀ máa ṣe o. Bó jẹ́ ènìyàn ló dúró ní ènìyàn á ṣe lára. Bó jẹ́ ènìyàn ló dúró ní ènìyàn á ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ní ó pọ́sibù ká ṣe rẹ̀gùn. Onídùúró mi ẹ̀ máa ṣe o.
AMG Wọ́n ń ta ní lóríṣiríṣi pẹ̀lú wáyà tàfimúná. Àwọn ọ̀dà tó gbajúgbajà, yes. Àwọn ọ̀dà tó gbajúgbajà Màtíńgà ló wà sẹ́ńgbọ́. Mélòó mo fẹ́ kà nínú èròjà tọ́lọ́ ní àmọ́ fi kọ́lé. A máa jíjà lóríṣiríṣi ibẹ̀ ló wà rẹpẹtẹ. Olùlẹ̀ṣẹ̀ wọn Èkó náà wà gbogbo bí ẹ bá wà ní adé.
AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá.
Gbogbo bí ẹ bá wà ní adé.
Ẹni tó fẹ́ materials tó jẹ́ ti ìgbàlódé. Ajá ni wọ́n wá tètè pé wọ́n wá bá yín gbé wá kíá.
AMG Matinga Global Limited. Ó yẹ kákẹ́ ni Ọlọ́run gbà fún sóhun lọ́gá ọ̀gá pátá. Olówó orí ọkọ̀dún ayọ̀ kárí máa mi pẹ́. Òun ni bàbá Olúwa dábìrà bàbá Joshua ni. Ìwọ tún ni bàbá Rachel kọ́lọ́njẹ́ òjèrè ọmọ. Bẹ́ẹ̀ là ń dúpẹ́ lọ́wọ́ mọ́nìjà ẹ̀ lọ́wọ́ mọ́nìjà tí òjò gbé. Ó dúró ṣinṣin fún iléeṣẹ́ wa AMG Matinga. Kódà láti ìgbà tó ṣe fírídọ̀mù kò jáwọ́ ní ìjẹ́ òun wa. Ọláyínká ìwọ làwọn ń ròyìn kọlọ́run jẹ́ òpẹ́ láyé. Àríkọ́ṣe dáadáa ń bẹ lára rẹ̀ fọmọṣẹ́ tó kù níbí. Bólúyínká pẹ̀lú Ahmed ọ̀gá yín àkìyó. Ẹ ó fi sẹ́yìn ṣe dáadáa, ẹ ó fi kọ́lé mọ́lé lágbára Ọlọ́run ọba.
AMG Matinga Global sáwọn ni wọ́n pè wá.